Tí ẹni ìbéèrè pé àlàyé fẹ́ mọ wòlíì gidi àti wòlíì àti ayélujára wòlíì dẹ́.
Wòlíì tòótọ́.
Ẹ sọ̀rọ̀ kan pé àwọn kan pè yín, wọ́n fẹ́ ní ká rí nǹkan mọ́lẹ̀, ká ṣe kíní kan ẹ̀kọ́. Mo kàn fẹ́ torí fídíò yẹn ó lọ káàkiri gan pé Olúwo òde Ìrèlè ó ní àwọn làwọn fún Prophet Tibetan lágbára, pé agbára àwọn ló ń lò kó ó bá wọn jó bá wọn mú, ó di pé gbogbo ẹ̀ dá tán, ó kọ̀yìn sáwọn.
Ẹ sà, kí lẹ ní àṣẹ o tẹ̀sẹ̀ bínú? Kí lẹ ní àṣẹ o tẹ̀sẹ̀ bínú? A ò bínú ẹrú, a ò bínú ọmọ. Kí lẹ ní àṣẹ o tẹ̀sẹ̀ bínú? Ìkejì tó wá sọ wípé àbánikọ́ndá ikán kan ò lè jòkúta.
Èrò ibi tí wọ́n rò, èrè ló já sí fún wa.
Ó ní máa wo bẹ́ẹ̀, máa wo bẹ́ẹ̀, máa wo bẹ́ẹ̀. Àwọn àgbà òṣìkà àti journalist àti blogger àti wòlíì òṣìkà tó ní ká má má ṣe tàwa, bàbá wọn náà bá wí. Lẹ́yìn ìkẹta tó wá sọ fún wa wípé Olúwa ló pè mí tó yàn mí wá, gbogbo àwọn
àyànfẹ́
Bẹ́ẹ̀ ló ṣe lógo.
Kìràkìtà ò dá o.
Gírígírí
Orí ló mọ́ lákòóní, orí ló mọ́ lákòóní.
Ẹ̀dá mi mú tèmi kò mí.
Má jẹ́ sìn wọ́n wáyé.
Nítorí mo ti gbọ́ Olúwa tó wí pé Ee, má kà sí
Wá wá.
Arákùnrin o, dìde nínú ọgbà àjàrà, Olúwa rẹ̀ kò sí.
Ee, ayé lè máa sá káàkiri.
Wọ́n sílẹ̀.
Let them say.
Wọ́n tún lè máa sọ̀rọ̀ ẹ̀yìn. Bí wọ́n sílẹ̀, let them say.
Wọ́n lè máa
Sọ̀sọ̀kú sọ káàkiri.
Gbọ́.
Let them say. Mo ti dáhùn question yìí.
Daddy.
So ìsọkúsọ, ìwíkúwìí asán ni ẹni yẹn jẹ́ tiẹ̀ rí.
Ó ní ká má dá wèrè lóhùn kó má bàa jọra ẹ̀ lójú. Mi ò lè dáwọ̀ ọ̀rọ̀ wèrè nìyẹn wọ́n tí ò sí lọ́kàn mi. Ṣé irú èmi yìí lè lọ́sọ̀rọ̀ babaláwo? Ṣé láti wọ́ ọmọ? Ṣé láti wáyàwó? Ṣé láti kọ́mọ jọjọ? Wo bí tí mo ti lọ gbogbo àgbáyé náà. Èmi ọmọ ọ̀dọ̀, mo gúnyán tà, mo dẹ páńpẹ́, mo yìnbọn, mo gbébọn àtùpà sórí, mo bá construction ṣiṣẹ́, mo ṣe house boy, mo ṣe vulcanizer, mo tọ̀gẹ̀dẹ̀, mo tẹran ọ̀gbẹ́ fún Sheraton, mo ṣe fumigation terminus, then mo gbá bọ́ọ̀lù fún Guinness, mo tún ṣe security fún Guinness àti Nigerian Textile Mill. Even the one tó shock èèyàn jù, wọ́n pe man yẹn, anybody tó bá wá láti Nigerian Textile Mill, wọ́n pè ní Ọlárẹ̀wájú, the admin manager.